Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa o, a mọ̀ fi ògo fún orúkọ yín, fún ìwàláyé ìwàláyé wa, fún pé ẹ dá wa sí, ẹ jẹ́ kó a ṣàárẹ̀, ẹ jẹ́ kí agara dá wa ní rere ṣe. Ògo ni fún Ọlọ́run.
Hallelujah.
Ọ̀rọ̀ Ọlọ́run la tún ti fẹ́ sọ yìí o. Etígbọ̀ àyè àgbà sí fáwa tá à ń sọ àtàyìn tẹ́ ń gbọ́, Olúwa kò fi fún wa.
Amen.
Bí a ti ń tẹ̀síwájú ní ti ọ̀rọ̀ ìní, Olúwa máa bá wa.
Amen.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Mo sọ fún wa pé a wà ní orí òkè ìtura Revival and Prayer Mountain.
I told us that we are situated at Mountain of Comfort Revival and Prayer Mountain,
lẹ́yìn Ìsàjẹ́ High School.
Behind Shaje High School.
Ẹnikẹ́ni tó bá fẹ́ rí wa ń bẹ̀, ẹ kàn sí Apostle J.A.
Whoever that wants to see us there,
Abolúwarin.
You can reach out to Apostle J. Aboluwarin.
Nọ́mbà wa nìyí o.
This is our number:
090
090
77
77
00 81 51 tàbí 080 28 03 67 44.
00 81 51 or 080 28 03 67 44.
Bí a bá sì rí ẹnikẹ́ni nínú wa tó lè ran iṣẹ́ ìránṣẹ́ yìí ní ọwọ́,
If there be anyone that want to partner with us,
Apostle J.A. Abolúwarin, Wema Bank,
Apostle J. Aboluwarin, the account is Wema Bank,
022
0 022
00 107 95.
00 107 95.
022 00 107 95.
022 00 107 95.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Bí a bá rẹni tó fẹ́ ohun kan tàbí òmíràn, bẹ́ẹ̀ ti lè rí wa náà láti
If there be anyone that wants one thing or the other, we have mentioned where you can see us.
Ẹ̀kọ́ ọ̀rọ̀ wa ti èní, òun ni Bíbélì rẹ̀ ń kọ́.
Our teaching today is "What about your Bible?"
Bíbélì rẹ̀ dà?
Where is your Bible?
Gbogbo ọmọ Ọlọ́run ló yẹ ká béèrè ìbéèrè lọ́wọ́.
All children of God, we need to ask this question.
Ìdí ni wípé ojú ti mọ́ lóde òní, gbogbo wa là ń gbé ẹ pè mí padà káàkiri.
The reason is that the what we have that is trending today is that we all have a phone all over the place.
Ní ṣọ́ọ̀ṣì gan, gbogbo ọmọ Ọlọ́run ti di wípé ká máa gbé fóònù.
Even in churches, all children of God now carry mobile phones.
Tá a bá ní ẹsẹ̀ Bíbélì kan, inú fóònù náà ó lọ.
If you say, oh, one Bible verse, they will go to their phone.
Kì í ṣe pé kò dára, ṣùgbọ́n kò dára tó.
It's not as if it's bad, but it's not too good.
Kí nìdí tí ò fi dáa tó?
Why is it not too good?
Ẹsẹ̀ odù Ifá náà wà nínú Bíbélì fóònù tẹ̀ ń gbé kiri.
Even the oracle, the Ifa oracle, they have their verses on the phone.
Bẹ́ẹ̀ bá tún ní tàwọn oníkòránù náà, ó wà ń bẹ̀.
You have the Quran too on the phone.
Tẹ́ ẹ tún fẹ́ ṣe ti oríṣiríṣi ẹlẹ́sìn àti Judaism àti èyíkéyìí, ibẹ̀ ó wà ń bẹ̀.
You want to practice Judaism or Hinduism, they all have their scripture there.
Kí ló dé tó wà ní Bíbélì gan-an?
Why don't you have the real Bible?
Bíbélì gan-an ni inú ẹ̀ ní ọ̀rọ̀ tó Ọlọ́run nílò wà.
It is in the Bible that the word of God you need is.
Ẹ jẹ́ ń béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé.
Let me ask you a question, you my listeners at home.
Tí ẹ̀mí èṣù kan bá tiẹ̀ dé,
If there is one demonic spirit
tó fẹ́ yọ̀yàn ní ẹnu, ṣé ó wàá gbé fóònù, ó wàá máa ná sí ẹ̀mí èṣù?
that wants to disturb, will you not carry phone And be pointing to the demonic spirit?
Nígbà tó ṣe pé òun gangan wà nú ẹ̀,
When it's already in the phone,
kí iṣẹ́ rò pé á ṣiṣẹ́?
Do you think it will work that way?
Tá a bá ti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tán lónìí,
After the teaching of today,
mo fẹ́ kó o ṣèdánwò kékeré kan fún ara rẹ.
I want you to do a small test for yourself.
Ìdánwò ni wípé tó o bá fẹ́ gbàdúrà,
And the test If you want to pray,
kó o ṣèṣọ́ òru mọ́, lọ lo fóònù, kó o gbàdúrà láti bẹ̀ wá.
do night vigil, use your phone, And pray from there.
Ṣùgbọ́n lọ́jọ́ kejì, kó o tún fẹ́ gbàdúrà, lọ gbé Bíbélì, kó o wá lò ó.
But the second day, you want to pray, carry your Bible
Ó rí wípé Bíbélì yìí á ṣiṣẹ́ ju fóònù lọ.
and use it. You see that your Bible will work better than phone.
Torí kò sí nǹkan tó wà nínú Bíbélì ju ọ̀rọ̀ Ọlọ́run.
Because there is nothing in the Bible other than the Word of God.
Ọ̀pọ̀lọpọ̀ wa ló ní Bíbélì o.
Many of us have Bibles.
Ẹ lò ó mọ́, ẹ ti gbé sílé.
You are no longer using it, you have dropped it at home.
Ẹ wàá máa gbé fóònù bọ̀ ní ṣọ́ọ̀ṣì.
You will be coming to church with your phone.
Kíní yìí ò dára rárá.
These things are not good.
Kò bójúmu rárá.
It's not befitting.
Tó bá ṣe pé lóòótọ́ ọmọ Ọlọ́run ni ọ́, ikọ̀ àti ìríjú ni ọ́, ó yẹ kó o mọ̀ pé Bíbélì ṣe pàtàkì.
If truly you are a child of God, you are a minister of God, You ought to know that Bible is important.
Bíbélì ṣe pàtàkì.
Bible is important.
Òun ni Bíbélì béèrè lọ́wọ́ wa pé Bíbélì rẹ dà báyìí?
Bible is asking us, where is your Bible?
Bíbélì rẹ ńkọ́ o?
Where is your Bible?
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Ọlọ́run sọ fún Joshua.
Let's see what God said to Joshua.
Orí 1 ẹsẹ̀ 8 Nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Joshua chapter 1 verse 8. In the word of God.
Hàn? Joshua orí
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò ní ẹnu rẹ.
Bíbélì, ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò ní ẹnu wa.
Ṣùgbọ́n ìwọ máa ṣe àṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru.
A gbọ́dọ̀ máa ṣe àṣàrò nínú Bíbélì ní ọ̀sán àti ní òru.
Kí ìwọ kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ̀.
Ká bàa lè ṣe gẹ́gẹ́ bí a ti kíyèsí ọ̀rọ̀ Ọlọ́run tí a kọ sínú rẹ̀.
Nítorí nígbà náà ni ìwọ ó ṣe ọ̀nà rẹ ní rere.
Tá a bá lè ṣe èyí, Ọlọ́run ṣèlérí pé òun ó ṣe ọ̀nà wa ní rere.
Nígbà náà ni yóò sì dára fún ọ.
Ọlọ́run ṣèlérí pé yóò dára fún wa. Kò ní fóònù ní kó o fi ṣe Bíbélì.
He never said you should use your phone as Bible.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Deuteronomy tilẹ̀ sọ fún wa.
Let's see what Deuteronomy says.
Deuteronomy 29 verse 9.
Deuteronomy 29 verse 9.
Nítorí náà, ẹ pa ọ̀rọ̀ májẹ̀mú yìí mọ́,
Ọ̀rọ̀ ìwé ìyè yìí, gbogbo wa gbọ́dọ̀ pa á mọ́.
Kí ẹ sì máa ṣe wọ́n,
A gbọ́dọ̀ jẹ́ olùṣe rẹ̀.
Kí ẹ̀yin kí ó lè máa rí ire nínú ohun gbogbo tí ẹ̀yin ṣe.
A lè máa rí oríire nínú ohun gbogbo tí a ń ṣe. Bíbélì ò sọ fún wa wípé ká fi fóònù ṣe Bíbélì o.
Bible said we should use phone as our Bible.
Àwa onígbàgbọ́ gan máa ń kọ́ lórin.
We Christians do sing it.
A ní Bíbélì mi ni ó máa gbé o, Bíbélì mi ni ó máa gbé. Ifá kò lágbára lórí rẹ̀, ọ̀pẹ̀lẹ̀ kò lágbára lórí rẹ̀, ayé kò lágbára lórí rẹ̀, Bíbélì o. Ee, Bíbélì mi ni ó máa gbé. Èyí fi hàn wá wípé Ọlọ́run ò fẹ́ àmúlùmálà.
This means that God doesn't want hanky panky.
Ọlọ́run fẹ́ kí a máa lo Bíbélì ni.
God wants us to use the Bible,
Ó dẹ̀ fẹ́ kí a ní Bíbélì.
and He wants us to have the Bible.
Ó tún sọ fún wa gan pé Bíbélì ya gbọ́dọ̀ so mọ́ ọwọ́ wa fún àmì.
And He tells us that we should tie this Bible to your hand as a sign.
Ǹjẹ́ o mọ̀ wípé àwọn Mùsùlùmí náà ní set
Do you know Muslims who have set and set?
ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí?
They have their telephone.
Tán bá fẹ́ jáde nílé wọn,
When they want to go out,
wọ́n á mú tẹ̀síbíù, wọ́n á gbé sí ọrùn báyìí.
they will put their rosary on their neck.
Á máa wọ́lẹ̀.
It will be touching the ground.
Ojú ò tì wọ́n.
They are not ashamed.
Ah ah, Rebecca, Bọ̀dá Jónà, Daniel.
Sister Rebecca, Brother Daniel, Brother Jonah.
Bíbélì yìí ò tún gbọ́rọ̀ bíi tẹ̀síbíù yìí.
Your Bible is not as big as a rosary.
Àwọn tó ní mọ́tò nínú àwọn Muslim yẹn, wọ́n á tún mú tẹ̀síbíù, wọ́n á lọ mọ́ ọrùn kíní mọ́tò wọn bí eléyìí.
Even those that have cars among the Muslims, they will put their rosary on the car.
Tó bá tún jáde tó fẹ́ kíra wọn ní títì, wọ́n á kúrò ní títì kí mọ́tò mọ́ kọlù wọ́n.
They go out, they want to greet one another. They will leave the road.
Àwọn méjì á lóṣòó ní ẹsẹ̀ títì.
Two of them will
Wọ́n á máa kíra wọn, wọ́n á ṣáà máa kíra wọn, wọ́n á máa mí ìmọ̀ nǹkan tó ń wí o.
I don't know what
Wọ́n á ṣáà máa kíra wọn, wọ́n á máa kúrú, wọ́n á máa ga ń bẹ̀.
They will be bowing down, they will be They are not ashamed of that.
Ojú ò tì wọ́n. Kí ló wá dé tó lè gbé Bíbélì?
Why can't you carry your Bible?
Tó wá jẹ́ ẹbọ ni?
Is it sacrifice?
Àwọn ẹlẹ́bọ lóògùn gan à ń bẹ́ bọ wọn lójú pópó.
Even the traditionalists, you see their sacrifice on the road.
Ojú ò tì wọ́n.
They are not ashamed.
Ah, ah, mo rí wọn nínú ọjà tí mo bá lọ ọjà.
I do see them in the market when I go
Àwọn míì á máa lu ṣàwòrò dẹ bí eléyìí.
there. Some will have a belt, they will be jingling and they will have it on their legs and they will be happy.
Wọ́n á kó sọ́wọ́, wọn á kó sẹ́sẹ̀. Inú wọn á dẹ̀ tún máa dùn. Àwọn kan wà nínú wọn, wọ́n á wọ aṣọ funfun.
There are some among them, they wear white.
Wọ́n á pa ẹ̀kún àti ìlẹ̀kẹ̀ wẹ́wẹ́wẹ́wẹ́, wọ́n á fi sọ́rùn.
They will put beads on their neck.
Ojú ò tì wọ́n.
They are not ashamed.
Kí ló wá burú nínú Bíbélì o?
What is bad in Bible?
Ẹ̀yin ọmọ Ọlọ́run tí Bíbélì ń tì lójú.
You children of God, that you are ashamed of the Bible.
Ha! Ṣé tí Jésù sọ̀rọ̀ pé sóun ó bá gbàgbọ́ láyé, ṣó parọ́?
If Jesus said we limit faith on earth, is it
Bíbélì ti wá di ohun èlò inú ẹ̀rọ àmúbánìyàn sọ̀rọ̀.
Bible has now turned to something you have to put on the phone.
Ah, kò dáa o.
No, it's not good.
Ìgbà wo lẹ́ bọ́?
When will you be free?
Ṣé bó ṣe dojú ogun kọ èṣù rẹ̀?
Is this how you confront the devil?
Ṣé bó ṣe dojú kọ ìpọ́njú rẹ̀?
Is this how you confront hardship?
Ṣé bó ṣe borí ìṣòro rẹ̀?
Is this how you overcome problems?
Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
It ought not be to be so.
Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run.
Bible, the word of God.
Bíbélì fẹ́ ká máa so, Ọlọ́run sọ pé ká máa so mọ́ ọwọ́,
Bible said we should tie it to our hand as wristband.
ká so mọ́ ọkàn.
We should put it in our hearts.
Tá a bá ń jáde, ká máa gbé Bíbélì lọ́wọ́.
When we go out, we should carry our Bibles.
Kí Ló wá dé tó ṣe tiẹ̀ bẹ́ẹ̀?
Why are you not doing yours like that?
Kò dáa o.
It's not right.
Mo gbàdúrà, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé, Ọlọ́run ó dáríjì wá.
I pray you, my listeners, the Lord will forgive us.
Jẹ́ ká wo nǹkan tí Deuteronomy sọ fún wa, orí ìkẹfà,
Let's see what Deuteronomy say, chapter 6,
ẹsẹ̀ ìkẹsàn-án àbí ẹsẹ̀ ìkẹfà sí ìkẹsàn-án.
Verse 6 to 9.
Deuteronomy 6 verse 6 to 9.
Àti ọ̀rọ̀ wọ̀nyí tí mo ti pa láṣẹ fún ọ ní òní,
Ọ̀rọ̀ Ọlọ́run wọ̀nyí tí Ọlọ́run pa láṣẹ fún gbogbo àwa Kìrìsìtẹ́nì láti sísìnyí lọ.
kí ó máa wà ní àyà rẹ.
Ìkíní, ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ wà ní àyà wa.
Kí ìwọ kí ó sì máa fi wọ́n kọ́ àwọn ọmọ rẹ gidigidi.
A gbọ́dọ̀ fọ̀rọ̀ Ọlọ́run máa kọ́ wọn. Ẹ má jẹ́ á lo fóònù fún un. Ṣé ọmọ rẹ tó fẹ́ kọ́, òun náà tún gbé fóònù náà máa tẹ̀ ẹ wàá jọ máa ṣiṣẹ́ orí fóònù láì sọ ọmọ yahoo? Ah, Ọlọ́run ó dáríjì wá o.
Àmín. Kí ìwọ kí ó sì máa fi wọ́n ṣe ọ̀rọ̀ sọ nígbà tí ìwọ bá
Fi Bíbélì jẹ́ kọ́mọ rẹ ra Bíbélì fún wọn káwọn náà máa sí i. Tó bá ṣe oníwèé nìyí, ẹ lọ ra Báíbù èdè òyìnbó, ẹ jẹun sí kan kà á. Ọ̀rọ̀ inú ẹ̀ gangan ni Ọlọ́run ní ká máa múlò.
Àti nígbà tí ìwọ bá ń rìn ní ọ̀nà.
Tá a bá ń rìn lọ́nà, ká tún lè tó bá rí nǹkan tó sojú ẹ̀ wíwíwí, ó yẹ kó o lè gbàdúrà.
Àti nígbà tí ìwọ bá dùbúlẹ̀.
Ṣé fóònù ló wàá máa gbé lọ́wọ́ pé lórúkọ Jésù? Kò dáa.
You should be able to pray. Will you be carrying phone when you don't, you are supposed to have the real Bible?
Bíbélì gangan gangan yẹ tí ó bá tiẹ̀ ń lọ lójú ọ̀nà tí mọ́tò fẹ́ fi ẹsẹ̀ kọ, ṣé ó wàá gbé fóònù, ó máa pe lórúkọ Jésù bẹ́ẹ̀?
Will you carry phone and be shouting Jesus?
Ṣébi tó bá gbé Bíbélì, ó mú Bíbélì rẹ̀, torí bẹ́ẹ̀ wọ́n ṣe Bíbélì kéékèèké tẹ́yìn oníwèé lè máa gbé sọ́wọ́.
That's why you have pocket Bible that you can put anywhere.
Tó sì ní láti Genesis títí dé Ìfihàn.
From Genesis to Revelation.
Kí ló dé ẹlòmíì nínú wa, ìgbà tí ó bá gbé, ó lè jẹ́ Matthew sí Ìfihàn ní òní.
Why? Some may even have just New Testament alone.
Èmi á tún ní májẹ̀mú ayérayé nìkan ni ó máa gbé kiri.
Some may have only Old Testament.
Gbogbo ìwà pálapàla àwa ọmọ Ọlọ́run kò dáa.
All these wrongdoings is not befitting the child of God.
Àwọn tó ń sin Ṣàngó, wọn jẹ́ bá Ṣàngó dánrú eléyìí wò kó wọ́n san pa wọ́n.
Those that worship Sango will never do that with their Shango.
Ẹ́n, gbogbo ohun tí ó jẹ́ ẹ̀rọ ẹbọ ètùtù Ṣàngó kán lọ mú tògún fún kò ní gbà á tún ṣe kú pa wọ́n.
What Sango ought to take, we give it to Ogun.
Kí ló dé?
He will not take it from them. No.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, àwa gan ló jẹ́ ká jẹ́ olùṣe ọ̀rọ̀ Ọlọ́run ju gbogbo ènìyàn lọ.
Children of God, we are supposed to be the doer of the word of God more than anybody else.
Ah, bẹ́ẹ̀ ṣe rí Jésù fi kò dáa o.
The way you are disrespecting Jesus is not good.
Ẹ̀yin àwa ìránṣẹ́ Ọlọ́run náà ń kọ́?
What about we ministers of God?
Ẹ ti kó Bíbélì, ẹ ti kó sínú set.
You have put Bible on the set.
Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ṣe message, gbogbo ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ẹ fẹ́ kọ, ẹ ti kó síbẹ̀.
All the sermon you want to give, you are Just looking at the set as if it's your Bible.
Ẹ kàn máa wo set bíi pé Bíbélì nínú. Ṣé ìjọba ọ̀run gbọ́dọ̀ bọ́ ọ bí eléyìí?
Must the kingdom of God meet you like this?
Ha. Mọ́ ní mọ̀mọ́ tó ń wàásù fún yín ti dàgbà, kò ń ṣe mọ̀mọ́ òde mi.
Don't say, "This mama is old, she's not current."
Ohun tí Ọlọ́run ń fẹ́ ni mò ń bá yín sọ.
I am telling you what God wants.
Ah, Ọlọ́run ó tún gbogbo wa ṣe.
May the Lord reform us.
Deuteronomy orí ìkẹfà, ẹsẹ̀ ìkẹfà sí ìkẹsàn-án là ń kà lọ́wọ́.
Kí ìwọ kí ó sì máa fi wọ́n kọ́ àwọn ọmọ rẹ
A gbọ́dọ̀ fọ̀rọ̀ Ọlọ́run kọ́ ọmọ wa gidigidi.
Kí ìwọ kí ó sì máa fi wọ́n ṣe ọ̀rọ̀ sọ nígbà tí ìwọ bá
A gbọ́dọ̀ máa fi wọ́n ṣe ọ̀rọ̀ sọ fáwọn ọmọ wa pẹ̀lú Bíbélì wọn ní pẹ̀lú set o.
Àti nígbà tí ìwọ bá ń rìn ní ọ̀nà.
Tá a bá ń rìn ní ọ̀nà, Bíbélì wa a gbọ́dọ̀ máa mú.
Àti nígbà tí ìwọ bá dùbúlẹ̀.
Nígbà tá a bá tún sùn, Bíbélì ń ká gbé sẹ́gbẹ̀ẹ́ wa.
Àti nígbà tí ìwọ bá dìde.
Tá a bá tún dìde gan, ẹni tá a kọ́kọ́ yajú rí ní Bíbélì wa.
Kí ìwọ kí ó sì so wọ́n mọ́ ọwọ́ rẹ fún àmì.
Ṣé o ti rí báyìí? Tó o bá ń jáde, so Bíbélì mọ́ ọwọ́ fún àmì kan fi mọ̀ pé Kìrìsìtẹ́nì ni máa tó
Kí wọn kí ó sì máa ṣe ọ̀já ìgbàjú níwájú rẹ.
Bíbélì wa gbọ́dọ̀ jẹ́ ọ̀já ìgbàjú wa ní ìgbà gbogbo.
Kí ìwọ kí ó sì kọ́ wọ́n sára òpó ilé rẹ.
A gbọ́dọ̀ lè kọ Bíbélì sí ara òpó ilé wa. Kì í ṣe pé oníwèé tí ò kéwú, ò gba ifá, ò ṣàwo, ò ṣọ̀gbẹ̀rì, ò tún lè kọ Olúwa lolùṣọ́ àgùntàn mi síwájú ilé ẹ̀, ṣó ti pọ̀ jù? Ò tún lè mú kíní bí mọ̀rìwò tó fi ń ṣe àjíǹde Jésù mi ní oṣù mọ̀rìwò, bó ṣe àgbélébùú bíi méjì tàbí mẹ́ta, ṣó tún ti pọ̀ jù? Nǹkan tán ní kó o ṣe sílé rẹ yìí, ṣe é. Ohun tí Ọlọ́run ń fẹ́ ni wọ́n. Má rìn lòdì sí ẹlẹ́dàá rẹ̀. Ẹ́n, tí wàhálà bá lọ dé ńkọ́, àti gbóògùn wọlé òní ní ọ lára. Bíbélì ló fẹ́ fàyè gbà bí?
Ọlọ́run ó tún gbogbo wa ṣe.
Amen.
Àti sára ilẹ̀kùn ọ̀nà òde rẹ.
Sára ilẹ̀kùn òde wa kákọ́, Olúwa lolùṣọ́ àgùntàn mi. Ẹ jẹ́ ká wo Deuteronomy 7:6 to 11.
Nítorí pé ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa
Deuteronomy 7, 6
Sórí ènìyàn, Ọlọ́run ti yàn wá ní ènìyàn mímọ́ fúnra rẹ̀.
Ọlọ́run rẹ.
Bíbélì ò gbọdọ̀ ṣọ̀wọ́n nínú ilé rẹ̀ àti ìdílé rẹ̀. Tẹ́ ẹ bá jẹ́ márùn-ún nínú ilé yín, ó yẹ kẹ́ ẹ ní Bíbélì mẹ́fà. Ìdí ni pé ẹ lè lọ ṣèṣì kẹ́ ẹ lálejò, kẹ́ ẹ dẹ̀ fẹ́ ṣe morning briefing tàbí àdúrà àárọ̀ tàbí talẹ́. Ó yẹ kí ẹni àlejò yẹ kẹ́ ẹ lè gbé kan fún un. Kóun náà wo ohun tó wà nínú ẹ̀ ń wù tó jẹ́ ìbáṣe Mùsùlùmí náà kò ní lè ní ẹ mọ́ gbàdúrà. Wọ́n gbàdúrà níran
If you are a Christian and you have a five in the house, you need to have like six Bibles in case you have a visitor that you want to do morning devotion or evening devotion, then you'll be able to give it to that visitor, whether be a Muslim or whatever religion.
Ṣùgbọ́n nísìnyí èèyàn mẹ́fà, Bíbélì mẹ́ta.
But now we have six people in the house, we have three Bibles.
Ṣé bí ẹ tiẹ̀ sọ ọmọ lórúkọ?
After you did the
Ẹ dẹ̀ gbowó ìsọmọ lórúkọ.
And you collected money.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti yẹ ká ẹ ní ọmọ tuntun kó ní Bíbélì.
Instantly, a new child should have a Bible.
Bí ò tiẹ̀ mọ nǹkan kan, ẹ ṣáà gbé síbi ìgbèrí ẹ̀.
Put it by their head.
Ohun tẹ́ ẹ fi bí nu.
That's what you have
Àgbo yín nù tẹ́ ẹ fi bí.
That is your concoction.
Ewé yín nù tẹ́ ẹ fi bí.
That is your herbs that you are That is your incantation, your incision that you are born with.
Ògèdè yín nù, ìgbẹ́rẹ́ yín nù tẹ́ ẹ fi bí. Ó yẹ kẹ́ ẹ fi sí ibi ìgbèrí ẹ̀.
You need to put it by their head.
Ọlọ́run ó máa ràn wá lọ́wọ́ o.
May the Lord help us.
Olúwa Ọlọ́run rẹ ti yàn ọ́ láti jẹ́ ènìyàn ọ̀tọ̀ fún ara rẹ.
Ọlọ́run ti yàn wá láti jẹ́ ènìyàn ọ̀tọ̀ fúnra rẹ̀. Ìdí nìyí tí Bíbélì yẹn ṣe ṣe pàtàkì ká máa gbé kiri.
Lórí ilẹ̀.
Ẹ jẹ́ á wo kí ni Peter sọ fún wa, First Peter 2:9 to 10.
First Peter 2:9 to 10.
Bíbélì rẹ ńkọ́ là ń ṣe lọ́wọ́ o.
Ṣùgbọ́n ẹ̀yin ni ìran tí a yàn.
Tó ti rí ìran tí a yàn tí ò gbé Bíbélì, tó gbé Bíbélì pamọ́. Ṣé inú Ọlọ́run máa dùn fún ọ?
That has kept his Bible.
Ọ̀rọ̀ rẹ dàbí babaláwo tí ò lọ́pọ́n Ifá.
Your case is like herbalist without the oracle.
Ṣé a lè ṣe iṣẹ́ babaláwo báyìí?
Will you be able to do the work of the herbalist?
Ọ̀rọ̀ dàbí oníṣègùn tí ò ní nǹkan kan tó tiẹ̀ fi lè gbẹ̀bí ọmọ.
Your case is like a charmer that doesn't have anything to do child delivery.
Ìwọ ènìyàn ọ̀tọ̀ tọ́lọ́run yàn.
You a chosen one that God has chosen.
O ò ní Bíbélì.
You don't have Bible.
Ẹ̀yin márùn-ún tẹ́ ẹ wà nínú ilé bí mẹ́rin.
Five of you or six, seven of you.
Àti ra set oní 1 1 million kò ro yín ní ojú.
To buy 1 million handset is not difficult.
Àti ro ní 100,000 kò ní yín ní ara.
To buy 100,000 handset is not difficult.
Ẹ ń lo ní 20,000 kò fún yín ní kàrámọ̀ rárá.
To use 20,000 handset is not difficult.
Láti ra Bíbélì oní bíi 11,000 tó tóbi dáadáa.
To buy Bible, maybe 11,000 that is big.
A rí oní 5,000.
We have the ones of 5,000.
Ẹ ní nílé yín, ẹ ní Bíbélì ò kárí nílé yín.
Bible does not go round the house.
Bíbélì ní ìwọ ni ènìyàn ọ̀tọ̀, ọ̀tọ̀ ni ọ́, ènìyàn ọ̀tọ̀ tí ò ní Bíbélì.
A peculiar person that doesn't have Bible.
Kí ló fẹ́ fi tu ènìyàn nínú tí wàhálà bá dé?
What will you use to console person?
Bó ló ṣe fẹ́ tu àwọn ọmọ Ọlọ́run ẹlẹgbẹ́ rẹ ní inú?
How will you console fellow children of God?
Ó wá dé ṣọ́ọ̀ṣì, ó ṣí Bíbélì, ó ṣí fóònù, ó wá máa rẹ́rìn.
You open your phone and be laughing.
Àwọn náà ó máa fi ọ́ rẹ́rìn, ìwọ náà ó máa fi wọ́n rẹ́rìn.
They be laughing at you.
Kí ló fẹ́ lọ mú bẹ̀?
What are you going to take there?
Ṣé Bíbélì àbájọ fóònù wa pọ̀ nínú ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday.
No wonder we have more phones in the church on Sundays.
Tó bá ní Bíbélì rẹ̀ ńkọ́, ó máa nawọ́, ó máa fọwọ́ gún fóònù.
You'll be touching phone, pressing phone.
Ah, kò dára.
It's not befitting.
Ọlọ́run á tún gbogbo wa ṣe.
May the Lord reform us.
Orílẹ̀-èdè mímọ́.
Orílẹ̀-èdè mímọ́ ni ọ́ fọ́lọ́run.
Ènìyàn ọ̀tọ̀.
Ènìyàn ọ̀tọ̀ ni ọ́ fún Ọlọ́run.
Kí ẹ̀yin kí ó lè fi ọlá ńlá ẹni tí ó pè yín jáde kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀.
Ọlá ńlá Jésù Kristi tó pè yín àtèmi náà jáde kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ká lè fi hàn. Lọ ra Bíbélì. Lọ ní Bíbélì.
Go and buy your Bible. Go and It's not a good thing.
Kì í ṣe nǹkan re. O ò gbé Bíbélì, o ò ní Bíbélì, o ò lò ó.
You don't have Bible, you don't use it.
Ó bá dọjọ́ Sunday, ó kaṣọ rẹ ra, ó máa lọ ṣọ́ọ̀ṣì.
On Sunday, you will wear clothes and be going to church.
O ò ṣe rìn ìhòòhò wọ ṣọ́ọ̀ṣì.
Why not go naked to church?
O ò fẹ́ rìn ìhòòhò wọ ṣọ́ọ̀ṣì.
You don't want to go naked to church.
O wọ gbogbo nǹkan tán, o mú set ẹ, kò sí Bíbélì. Ṣé ìyẹn dáa?
And you don't have Bible? Is that good?
Kò dáa o.
It's not right.
Kò dáa o.
It's not right.
Àwọn olórin wa ní ta ló jẹ́ lọ sóde ò láì wẹ̀wù tàbí ìró. Rárá, rárá o, kò ṣeé ṣe àfàṣìwèrè ènìyàn.
Who will ever go outside without clothes or wrapper? It's not possible, except a mad person.
Wọ́n ní ṣùgbọ́n ó yani lẹ́nu o.
There's a pity
Onígbàgbọ́ ń lọ ṣọ́ọ̀ṣì kò gbé Bíbélì lọ́wọ́.
that Christians go to church without their Bibles.
Ọ̀lẹ.
Lazy.
Ọ̀lẹ, Bíbélì ó ti pọ̀ jù fún ọ láti rò.
The Bible is too much for you to carry.
Mo gbàdúrà ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
I pray you not do that again.
Praise the Lord.
Hallelujah.
Second Peter 2:9 to 10 là ń ṣe lọ.
Second Peter 2:9.
Ẹ̀yin tí kì í ṣe ènìyàn nígbà kan rí.
Ṣé bí òun ṣe èèyàn tẹ́lẹ̀ nígbà kan rí?
Ṣùgbọ́n nísinsìnyí di ènìyàn Ọlọ́run.
Ṣé bí Ọlọ́run bọ́kàn rẹ pàdé ló dènìyàn Ọlọ́run? Kí ló dé tó gbé Bíbélì? Ibo ló gbé Bíbélì sí? Ènìyàn Ọlọ́run. Mo ń béèrè lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láṣálẹ́.
Where do you keep your Bible, man of God?
Ẹ̀yin ènìyàn Ọlọ́run tẹ́ ń lọ ṣọ́ọ̀ṣì.
People of God that go to church.
Mummy béèrè lọ́wọ́ daddy, Bíbélì rẹ̀ ńkọ́?
Mommy asked Daddy, "Where's his Bible?"
Daddy, ẹ béèrè lọ́wọ́ mummy, Bíbélì ńkọ́?
Daddy asked Mommy, "Where's your Bible?"
Ẹlòmíì tí ẹ ti já jagajaga, ó ti di ó ti dàkísà tán.
Some theirs is torn. It has turned to one out.
Ó ṣé o lè ṣègbéyàwó láì mọ́ rí Bíbélì?
Can you do wedding without your Bible?
Ṣé o lè ṣe introduction tán máa ń ṣe yẹ tàbí mọ̀ mí mọ̀ ọ́ láìsí Bíbélì?
Can you do your introduction or engagement without your Bible?
Kí ló lè ṣe nínú ètò ìgbéyàwó láìsí Bíbélì nínú ìdílé Kìrìsìtẹ́nì? Wọn ní gbà wọlé.
What can you do in a Christian home without the Bible?
Wọ́n fẹ́ dáná, wọn á fi ohun gbogbo síbẹ̀, wọ́n á gbé Bíbélì sí, wọ́n á gbé iṣu, wọ́n á gbé gbogbo ẹ̀, wọ́n á ní kí ìyàwó wá mélèyìí tó bá wù, Bíbélì ni ó mú.
Ask the wife to pick one.
Bíbélì ẹ dà?
Where's your Bible?
Àwọn ọmọ tó bí, Bíbélì wọn dà?
Your children, where is their Bible?
O ò ra Bíbélì fún wọn, o ò fi ìpìlẹ̀ rere lélẹ̀ fáwọn ọmọ yẹn.
You not Bible for them, you do not lay good foundation.
Abájọ táwọn ọmọ rẹ fi ń gbá bọ́ọ̀lù lásìkò ìsìn ní ṣọ́ọ̀ṣì.
No wonder your children are playing ball during service.
Kò dára o.
It's not right.
Ọlọ́run ó tún gbogbo wa ṣe.
May the Lord reform us.
Ẹ jẹ́ ká wo nǹkan tí a ti kà dé 10, Éfésù. Ẹ jẹ́ ká wo Ephesians 2
Ephesians 2,
8 to 10.
8 to 10. Nítorí oore ọ̀fẹ́ ni a ti fi gbà yín là
Ẹ̀yin tá a fi oore ọ̀fẹ́ gbàlà, lọ ra Bíbélì.
nípa ìgbàgbọ́.
Nípa ìgbàgbọ́.
Àti èyí ni kì í ṣe iṣẹ́ tí ẹ̀yin tìkára yín.
Sọ̀rọ̀ báyìí, ìgbàlà wa yẹ kì í ṣe àwa la ṣe. Jésù fúnra ẹ̀ ló fi ẹ̀jẹ̀ rẹ̀ rà wá padà.
Ẹ̀bùn Ọlọ́run ni.
Ẹ̀bùn Ọlọ́run ni.
Kì í ṣe nípa iṣẹ́, kí ẹnikẹ́ni má bàa ṣògo.
Kì í ṣe iṣẹ́ rẹ. Kó o má bàa rò pé ààwẹ̀ rẹ ló jẹ́ kó o di Kìrìsìtẹ́nì. Rárá, Ọlọ́run ṣètò ẹ̀ fún ọ ni.
Nítorí àwa ni iṣẹ́ ọwọ́ rẹ̀,
Àwa ni iṣẹ́ ọwọ́ Ọlọ́run,
tí a ti dá nínú Kristi Jésù fún iṣẹ́ rere,
tá a dá nínú Kristi Jésù fún iṣẹ́ rere,
tí Ọlọ́run ti pèsè tẹ́lẹ̀ kí àwa kí ó lè máa rìn nínú wọn.
Ká lè rìn nínú wọn. Kó o bá lè rìn nínú wọn, ọ̀rọ̀ Ọlọ́run náà ló fi lè rìn nínú wọn.
By the word of God you can walk in them.
Lọ ra Bíbélì ẹ̀.
Go and buy your Bible.
Àìní Bíbélì yẹ wàhálà ṣe.
Failure to have your Bible is a problem.
Ọlọ́run ó tú wa ṣe.
May the Lord reform us.
Mo ní ọ̀rọ̀ inú rẹ̀ ń pa agbára ọ̀tá.
The word in it kills the power of the enemy.
Ọ̀rọ̀ inú Bíbélì ó ń pa agbára ọ̀tá.
The word in the Bible kills the power of the enemy.
Ẹ jẹ́ ká wo nǹkan tí First Corinthians 3:16 sọ fún wa.
First Corinthians 3:16.
Ẹ̀yin kò mọ̀ pé tẹ́ḿpìlì Ọlọ́run ni ẹ̀yin ń ṣe?
Tó o bá ti ní Bíbélì ẹ tó ń gbé nínú ilé ẹ, tó o lè gbàwẹ̀ níwọ̀nba oore ọ̀fẹ́ tọ́lọ́run fún ọ.
If you have your Bible and you can fast with the little grace God has given you,
O lè gbàdúrà nípa oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún ọ.
you can pray by the grace God has bestowed on you.
O lè ṣèṣọ́ òru nípa oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún ọ.
You can do night vigil by the grace God has bestowed on you.
O lè ka Bíbélì níwọ̀nba bí oore ọ̀fẹ́ Ọlọ́run fún ọ.
You can read the Bible according to the grace of God.
Bíbélì ní o ti di tẹ́ḿpìlì Ọlọ́run.
The Bible says you are the temple of God.
Kí ló dé tó wà ní Bíbélì?
Why don't you have the Bible?
Tẹ́ḿpìlì Ọlọ́run, pẹ̀lẹ́ o.
Temple of God, well done.
Tẹ́ḿpìlì Ọlọ́run tí ò ní Bíbélì.
Temple of God without the Bible.
Bó o lo ṣe fẹ́ bọ́lọ́run sọ̀rọ̀?
How will you talk to God?
Bó o lo ṣe fẹ́ ní báyìí ń ṣẹlẹ̀, báyìí ń ṣẹlẹ̀ lẹ́bí rẹ kí Jésù wá gbà ọ́?
How will you say this has happened, that has happened, that Jesus rescue?
Ó wá lọ gbé fóònù.
You now go and carry phone.
Ó wá máa pe Ọlọ́run ńbẹ̀.
You be calling phone there.
Yẹ ò dáa o.
That's not right.
Ó yẹ kójú ti gbogbo ẹ̀yin tó ń ṣe pé fóònù fóònù láàárọ̀.
You should be ashamed, all you that you are carrying phone about.
Ọlọ́run ó tún yín ṣe.
May the Lord reform you.
Ẹ̀yin kò mọ̀ pé tẹ́ḿpìlì Ọlọ́run ni ẹ̀yin ń ṣe?
Wo, Bíbélì ló sọ wá pé ó ti di tẹ́ḿpìlì Ọlọ́run. Lọ ra Bíbélì tiẹ̀.
Àti pé ẹ̀mí Ọlọ́run gbé inú yín.
Ẹ̀mí Ọlọ́run tó ń gbénú rẹ̀ wá sọ fún mi lénìí pé kó lọ ra Bíbélì. Ìwọ tẹ́mi Ọlọ́run gbé inú ẹ̀.
You that the Spirit of God dwells in you,
O kàn lè máa ní báyìí lolúwa wí láì ní Bíbélì.
you can't say thus said the Lord when you don't have the Bible.
Ọlọ́run, bó ló ṣe ń bọ́ ọ lò nígbà tó ò sí Bíbélì?
How does God relate with you when you don't open your Bible?
Kò dáa o.
It's not right.
Ọlọ́run ó tún wá ṣe.
May the Lord reform us.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Bàbá, gba ìyìn wa.
Amen.
Ìwọ ni àpáta ibi ìsádi wa. A gbàgbọ́ nínú rẹ gangan gangan gan ju bí ó ti yẹ kéènìyàn ní ìrètí la ní nínú rẹ. Àwọn tó ń gbọ́ mi nílé náà ní ìrètí nínú rẹ. Gbogbo àwa tá a ní Bíbélì, oore ọ̀fẹ́ àtagbára tá a fi ra Bíbélì, Olúwa kó dàlúwà.
Amen.
Àwa tá a ní tá a kì í lo oore ọ̀fẹ́ tá a fi máa ṣí ká tiẹ̀ máa kà á lẹ́ẹ̀kọ̀ọ̀kan, Olúwa fi fún wa.
Amen.
Látòní lọ àti gbé Bíbélì láti máa wo ohun tó wà nínú rẹ̀, fi rọ̀ wá ní ọrùn.
Amen.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Ní ọ̀sẹ̀ tí ń bọ̀ tá a kọ́ Bíbélì rẹ̀ dà, Olúwa tó fún wa lóore ọ̀fẹ́.
Amen.
Kó tó dìgbà náà, jẹ́ ká ti ní Bíbélì.
Amen.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Owó tá a fi ra Bíbélì, Olúwa ló pèsè.
Amen.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.